Hi everybody, this is Yomi Shokoyeko. I just want to touch a few points today. Not really kò fẹ́ sọ̀rọ̀ rẹpẹtẹ, but when you know two people that loggerheads and wọ́n get along well or wọ́n split, wọ́n jà, ó lè jẹ́ tọkọ-tìyàwó, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ níbi iṣẹ́, ó lè jẹ́ ní school. Ẹ má máa tètè láti dá ẹjọ́ fún ìkankan nínú wọn. Try to know the facts tó ṣẹlẹ̀ láàrin méjèèjì and don't judge anybody until you listen to both of them at the same time. Torí tí A bá rojọ́ fún ẹ, nǹkan tó bá fẹ́ kó gbọ́ ló máa sọ. Tí B náà bá rojọ́ fún ẹ, nǹkan tí ó bá fẹ́ gbọ́ ló máa sọ. Ẹ má yẹ kí èèyàn kan ba ti èèyàn kan jẹ́ níwájú yín. Ẹ má yẹ kí èèyàn lé yín sí olóore yín níbi tí wọ́n bá ti ń ba wọ́n jẹ́, tó ń fẹnu bà wọ́n jẹ́ without you knowing them, without you knowing the facts. That's all I want to talk about today. Ọlọ́run má mú wa, Ọlọ́run má dá wa lẹ́bi. Ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mẹsẹ̀ wọn ò ní béèrè lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí a lọ́ra láti sọ̀rọ̀, ká yára láti gbọ́rọ̀ o. But tí èèyàn bá méjì bá jà, ọ̀rọ̀ tí ò bá kàn yín, ẹ má máa dá sí i. Tó bá dẹ̀ kàn yín náà, ẹ mọ bẹ́ ṣe máa dá sí i. Ẹ má dá kankan lẹ́bi ní ẹ̀bi. Ẹ má fi ṣèwà sí ẹlòmíì tẹ bá rí. Ẹlòmíì ọ̀rẹ́ ẹ ó máa sọ fún pé à lágbájá ṣe, á wá rónítọ̀hún kò ní kí onítọ̀hún or kó snob onítọ̀hún. Kò sí nǹkan tó kan anybody pẹ̀lú ìjà ẹni méjì. Because ìjà tó ṣẹlẹ̀ láàrin wọn lónìí, wọ́n lè parí ẹ̀. Ó lè jẹ́ ẹ̀yin ló máa bá jà níjọ́ iwájú. Ọlọ́run jẹ́ kí èṣù yá wa lò. So ọ̀rọ̀ kékeré ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Ẹ jẹ́ ká mọ nǹkan tí à ń ṣe, ká má gbẹ́rọ̀ ẹlẹ́rù rò, ká fà tí wa sí ọwọ́. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out ire o.